Mo fẹ́ mú wa lọ sínú ìtàn kan nínú Bíbélì. Orúkọ àwọn mẹ́ta kan ni mo fẹ́ ká kíyèsí, ká fi ṣe ọgbọ́n fún ti ọ̀sẹ̀, fún ti àkókò yìí tí a wà yìí. Wọ́n pe ìránṣẹ́ náà ní Námánì. Námánì ó ní qualification gan, olórí ogun ni, ọlọ́rọ̀ ni, ó ti kẹ́rù, ó ti kẹ́rù. Wọ́n ní ṣùgbọ́n adẹ́tẹ̀ ni. Ẹ jẹ́ kí n wo ìgbé ayé Námánì. Ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí àwọn tó ń bẹ ní àgbègbè ẹ̀, torí tí ò bá nífẹ̀ẹ́ nínú àwọn tó kó lẹ́rú, ọmọ ìkan nínú wọn ló wòye, ah, Námánì bá dẹ̀ lọ jẹ́ lọ rí wòlíì Israel, ara ìbádẹ̀ yá o, ẹ̀tẹ̀ ìbádẹ̀ wòsàn o. Ọmọ kékeré, bí sọ pé ọmọ kékeré, ọmọ ẹrú ni. Ọ̀tọ̀ ni ẹni tí a kó lẹ́rú, ọmọ ẹrú ó kéré gan sí ohun tó yẹ kí Námánì gbàgbọ́. Ṣùgbọ́n a lo ìránṣẹ́ yẹn fún Námánì. Mo wà nínú ìwé Second King chapter 5. Ó tẹ̀síwájú, ọba ti ránṣẹ́, ó kẹ́rù, ó kẹ́rù pé à àbí ìsá lọ sọ́dọ̀ wòlíì. Ohun tó dẹ̀ tọ́, ẹ̀tọ́ tó dáa ni tí a bá ń lọ sí ọ̀dọ̀ wòlíì, ká má lọ lọ́wọ́ òfo, ká mú nǹkan dání. Lèmi àní kí ló ń jẹ́ wòlíì? Mo lè fi gbogbo ẹnu sọ pé èmi gẹ́gẹ́ bí èèyàn kan, apostle ni mí. Wọ́n dé ọ̀dọ̀ wòlíì. Ohun tí wọ́n pè ní ìyanu ni pé ohun tó ya ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu, tó tún ya ìwọ gangan lẹ́nu, ló ń pè ní ìyanu. Wọ́n dé ọ̀dọ̀ ìránṣẹ́ yìí, ohun tí wọ́n wò ní pé bóyá wòlíì ò tiẹ̀ jáde sí wọn, kó gbọ́wọ́lé wọn kí àìsàn yẹn sàn, torí ó gbàgbọ́ nínú ìròyìn tó ti gbọ́ pé à ń lọ sí ọ̀dọ̀ wòlíì náà. Nígbà tí wọ́n débẹ̀, wòlíì Ẹ̀láṣà kò tiẹ̀ jáde sí, ó ní lọ wẹ̀ ní etí odò. Ìránṣẹ́ yẹn ń wò pé pẹ̀lú bóun ṣe lọ́lá tó yìí, ìránṣẹ́ yóò jáde sóhun, kò tiẹ̀ yọjú kó wo oríṣiríṣi nǹkan tó ń wòlíì ò yọjú sí o, lọ wẹ̀ etí odò. Ọlọ́run lo ìránṣẹ́ yẹn fún pé tí bọ́ ní kẹ́ ẹ wẹ̀ ni, ẹ lọ wẹ̀. Àtì í, ó dẹ̀ gbọ́ràn sí àṣẹ tí ọmọ tó ń tẹ̀lé tó ń tì í yẹn. Ìyẹn mo sọ pé ó jẹ́ tó nífẹ̀ẹ́ tí ọmọ yẹn fi lè lẹ́nu ọ̀rọ̀ níwájú ológun. Ó wẹ̀wẹ̀ odò, ẹ̀jẹ̀ Námánì sàn. Bíbélì sọ pé ó dàbí ọmọ tuntun. Ó wòye gbogbo tó ń kó wá, kó ń kó fún wòlíì gẹ́gẹ́ bí ẹ̀kọ́, gẹ́gẹ́ bí ètò tó yẹ ká ṣe fún wòlíì. Ní ìgbàkúgbà tá fẹ́ lọ sí ti wòlíì, ó yẹ ká ní ẹ̀bùn kan dání kí a lè fi gbàre, ká lè gba ìyè lọ́wọ́ wòlíì. Ibi tí mo ń lọ rèé, wòlíì wa sọ pé ní àkókò yìí o, ẹ̀mí Ọlọ́run pé wọn ò gbọdọ̀ gba ọrẹ kankan. Gbogbo ohun tí Námánì kó wá, wòlíì ò gbà kankan ń bẹ̀. Námánì wá lọ. Bí Gèhásì ṣe wòye nìyẹn pé ládùúrú ìyanu tí Ọlọ́run ṣe yìí, ó mà yẹ káwọn gba ẹ̀bùn, ó mà yẹ káwọn ní ìpín nínú ẹ̀. Ìpààrọ̀ aṣọ tó wà lọ́wọ́ Námánì ó lé 10. Pẹ̀lú ẹṣin, pẹ̀lú oríṣiríṣi tí wọ́n kó wáyìí, ṣé wọ́n á lọ láì gba kankan? Bí Gèhásì ṣe méré nìyẹn, ló bá ta sọ́nà ló ń lọ. Ṣẹpẹpẹ àwọn tó gun ẹṣin eré ni Gèhásì mú. Námánì bojú ẹ̀yìn, Ìránṣẹ́ wòlíì kan lélẹ́yìí. Ó ní farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Ẹ ọ̀gá òun ló rán òun wá o, oníkan mú pàrọ̀ aṣọ méjì wá o. Ìwọ náà ló farabalẹ̀. Ṣé ìwọ̀n bàtà ní kò gbà wá rèé? Níwájú Námánì, Námánì bá fún ní pàrọ̀ aṣọ méjì, ìwọ̀nba tó lè gbé ó ti gbé, ó padà sílé. Ẹlẹ́ṣà wá ń wò pé Gèhásì, níbo ni ìwọ wà? À, òun ò kúrò níbí o. Ó ní ojú mi ò wá bá ọ lọ. Mo gbàdúrà gbogbo etí tó ń gbọ́ mi, ohun tí ẹ máa dáwọ́lé tó máa ba ìran ìrandíran ẹ jẹ́, ò ní dáwọ́lé. Ọ̀rọ̀ dẹ̀ jáde lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run pé ẹ̀tẹ̀ Námánì kó lẹ̀ mọ́ bí ẹ̀tẹ̀ ń ṣe lè mọ́ Gèhásì dé ní eléyìí. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, tí ẹ bá rí ẹni tí ẹ̀tẹ̀ ń bẹ ní ara ẹ̀ di èní eléyìí, àbí tí ọwọ́ ẹ̀ dàbí ọwọ́ adẹ́tẹ̀, ẹ ti mọ̀ pé ìran Gèhásì ìgbà yẹn rèé o. Ìran ọkọ ló ń dẹ́tẹ̀ o, ṣùgbọ́n torí pé ó gba ẹ̀bùn ní àkókò tí kò yẹ kó gba ẹ̀bùn, ẹ̀tẹ̀ Námánì ó dẹ̀ lè mọ́ Gèhásì. Ọ̀rọ̀ àwọn èèyàn mẹ́ta ìlú fẹ́ ká gbé yẹ̀wò. Irú èèyàn wo ni Gèhásì? Ìránṣẹ́ Ọlọ́run ni, ọkùnrin takuntakun ni, Ọlọ́run ti ń lò ó, a máa ríran. Ṣùgbọ́n ojú kòkòrò ó bà tiẹ̀ jẹ́, àìlále ṣàtúnṣe ó bà tiẹ̀ jẹ́. Kì í ṣe ojú kòkòrò nìkan. Wọ́n ní ní àkókò yìí, ẹ̀mí Ọlọ́run sọ pé wọn ò gbọ́dọ̀ gba ẹ̀bùn lọ́wọ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n ó ṣojú kòkòrò. Ibi tí mo wá ń lọ rèé fún gbogbo àwọn táwọn justice. Oṣù kọkànlá rèé, ó kù díẹ̀ oṣù 12 pé. Àwọn kan wá ń pinnu pé àwọn fẹ́ ṣe remembrance, àwọn fẹ́ dá ní ọmọ tí wọn ò tí ì sí, ní òkú tó ṣì wà ní mọ́, ní ọmọ tí ò tí ì wọlẹ̀. Wọ́n fẹ́ ṣe ìrántí, wọ́n fẹ́ ṣe ọ̀nà táwọn lè gbà nìyẹn. Ṣùgbọ́n mo wá ń sọ fún wa ní àkókò yìí, kò sóhun tó burú ká rántí pé àkókò báyìí ni wọ́n dẹ́mi ìránṣẹ́ ní ègbodò. Kò sóhun tó burú wípé a tiẹ̀ fi ẹ̀hónú hàn ní ọjọ́ yẹn, ṣùgbọ́n ohun tó burú ni wípé ká dá ayẹyẹ sílẹ̀ láti fi wá owó, láti fi wá frame kán pé àpèjẹ. Ohun tó burú jáì nítorí pé ọmọ náà ò tí ì wọlé. Ní àkókò yìí kò ń ṣohun tó lẹ́tọ̀ọ́ sí ẹnikẹ́ni láti ṣe. Mo rọ̀ wá nílé lóko, àkókò rèé tí a ò gbọ́dọ̀ gba ẹ̀bùn gẹ́gẹ́ bí ohun tí Gèhásì ṣe. Tí a bá wá rẹni tó dúró nídúró pé òun fẹ́ gba ẹ̀bùn yẹn, ó fẹ́ kó bá ara ẹ̀ bíi ti Gèhásì, ó di adẹ́tẹ̀, ìyàwó ẹ̀ dadẹ́tẹ̀, àwọn ọmọ ẹ̀ dadẹ́tẹ̀, ìrandíran ẹ̀ dadẹ́tẹ̀, torí pé Gèhásì ò sí láyé mọ́, ìran Gèhásì ló ń bẹ láyé. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Gẹ́gẹ́ bí àpọ́sù mo sọ, ẹnikẹ́ni tó fi àkókò yìí tí ẹ̀mí Ọlọ́run sọ pé ká má gba ọrẹ yìí, tó bá sọ pé ọrẹ lòun fẹ́ gbà, ẹ̀tẹ̀ tí Námánì bọ́lẹ̀ jọ́sí tí Gèhásì gbé, ó máa di tìran wọn o.
Torí ohun tó ń polóko lẹ́kún ní àparò fi ń rẹ́rìn-ín o. Àkókò yìí ò ń ṣe àkókò tí a lè ṣe ayẹyẹ, a lè fi ẹ̀hónú hàn tí a bá wá justice, kò sóhun tó burú. Ṣùgbọ́n pé ẹ wá ń pe àpèjẹ, à ń pe olórin kankan, mo sọ, mo tún tún sọ, àkókò rèé tí Gèhásì gbọ́ rẹ tí gbogbo ìrandíran ẹ̀ dẹ́tẹ̀ o. Ẹnikẹ́ni tó bá dán wò, kó má bàa kó bára ẹ̀ àti kó bá ìran ẹ̀ tó ń bọ̀. Mo rọ̀ wá fún àwa tá à ń wá justice. Èmi Joseph Alọ́ba, mo ti gbé Olúwa káwájú mi tó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ pé màá làájá lórúkọ Jésù. Mo dẹ̀ rọ̀ wá kí ẹnikẹ́ni má ṣe ṣògo nínú ara rẹ̀ pé à bí ó bá sí tọpẹ́lọpẹ́ òun, ọwọ́ Ọlọ́run ni o. Èyí tí a rí, ọwọ́ Ọlọ́run ni, torí kò ṣẹlẹ̀ lójú mi rí. Nígbà tí ó ṣe Jésù, ó kú, asín ní ọjọ́ kẹsàn-án, ní ọjọ́ kẹjọ sí kẹsàn-án, wọ́n exhume ẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó mọ núrò, ṣé kò yẹ ká wádìí ikú tó pa Mohbad? Tí a bá wá fẹ̀gbọ́nú hàn lórí pé à ń wá ikú tó pa Mohbad, kò sóhun tó burú. Àkókò iná la lè sọ, a fẹ́ wá ìdí ikú tó pa Mohbad. Ìbéèrè méjì péré ni mo béèrè, tó jẹ́ pé gbogbo àwọn ìbéèrè yòókù mi ò tí ì need ẹ̀ for now, one before another, torí wípé tí ó bá rí bẹ́ẹ̀, kí ni ìdí tí wọ́n fi lọ wú òkú Mohbad àti ìrí justice? Àwọn kan dúró nídùú pé wọ́n fẹ́ ṣe ayẹyẹ anniversary fún òkú, ṣì wà nímọ̀. So oníkálukú kó tọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ, ẹni bá létí kó gbọ́, ẹni tó gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́ wípé ní àkókò yìí kì í ṣe àkókò fún ọrẹ. Ọ̀rọ̀ mi ò jù yẹn lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Gbogbo awuyewuye lọ́tún, awuyewuye lọ́sì, ṣùgbọ́n mo fi ń yé ẹnìkọ̀ọ̀kan wá gbé ọ̀rọ̀ ẹ̀ sọ pé ẹ máa tẹ̀síwájú. Kírísítẹ́nì ológun, èmi mọ̀ wípé ègún ti ń débi àti yọ, tí bàtà bá dẹ̀ ti ń dún pọnlá, ó ṣe tán tó fẹ́ ya, ogun yẹn ṣe tán tó fẹ́ ṣẹ́. Kí gbogbo wa ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tí a ní ìgbàgbọ́ sí tó fi bá wa gbé débi tó dé yìí. Òun náà lèmi sinmi lé, òun náà ni mo gbàgbọ́ nínú rẹ̀ wípé á gbìyànjú, á tiraka, á kó sínú àwọn kan láti pé ká lè di justice. Mo fi lọ́kàn balẹ̀ pé Ọlọ́run wà lójúṣẹ́ tí ò dẹ̀ ní já wa kulẹ̀. Ó péjọ mẹ́ta tí mo ti jáde, mo tún wá ní èmi torí ẹlòmíì afẹ́ pè mí, aṣọ́lẹ̀ bá wa bá sọ̀rọ̀. Lóòótọ́ mo bísí torí pé mo lọ sí orí òkè fún àwọn àkókò kan. So ni mo fi wálé ní pé nínú àwọn ìbéèrè, ohun tó bá rú wa lójú, a lè béèrè ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé níbi tó dé, ọwọ́ Ọlọ́run ni, tí mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run á jẹ́ ká borí, a máa rí justice lágbára Ọlọ́run. So ọ̀rọ̀ mi ò jù yẹn lọ. Kó ní kálukú kíyè sára. Tó bá sọ pé ogun Ọlọ́run, àkókò kan mo sọ ọ Dáníẹ́lì, àwọn tí wọ́n dìtẹ̀ tí wọ́n ju Dáníẹ́lì sínú ihò kìnìún, Ó ṣe mí láàánú, kì í ṣe àwọn yẹn nìkan ló kó bá o, ó kó bá ọmọ wọn àti ẹbí wọn àti ìrandíran wọn. Ogun Ọlọ́run lèyí o, kì í ṣe ti ènìyàn o. Àkókò yóò sí fún ọrẹ, àkókò yóò sí fún celebration kankan. Ẹ jẹ́ kí gbogbo èèyàn kan support mi fún justice for Mohbad láti fi ẹ̀hónú hàn, kán mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ yìí, àá ejò lọ́wọ́ nú. Ikú tí Mohbad kú kì í ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run, kò ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run. Kò sí ìgbà àti àkókò. Mo gbọ́ mi ẹ̀ ní, mo rí àwòrán ẹ̀ ní, á dàbí pé ó ṣẹ̀ṣẹ̀ kú ni. Ẹ ti mọ̀ pé ọwọ́ Ọlọ́run lélẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú lẹ́yìn ìgbà tí Mohbad kú tí wọ́n jẹ́ olókìkí, ṣùgbọ́n ìyàtọ̀ kan wà tí Ọlọ́run fi sí Mohbad lára. Tẹ bá kíyèsí àwọn ọ̀rọ̀ tí máa ń sọ, kẹ bá wo ti àtẹ̀yìnwá pé ọ̀rọ̀ kú Mohbad, idà olójú méjì ni, idà olójú méjì ni. Tó bá mọ rere tó ṣe, ó léwu. Yẹn mo fi sọ gbogbo àwọn tó ń mọ òtítọ́ nínú ohun tó pa ọmọ yìí, kí wọ́n jáde kí wọ́n sọ lọ́rọ̀. Ẹlòmíràn gbà bàbá gan rìn dín, àwọn legal team rìn dín, who are them, who are those? So ó wù mí ká ti rí justice, ká dẹ̀ sí Mohbad, ṣùgbọ́n a ò lè gbọ́n ju Ọlọ́run lọ, a lè lágbára tó jọba, torí lójú ẹlòmíì pé à bàbá yìí ó yẹ kó fò báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Bẹ́ẹ̀ ṣe ń rò ó lèmi náà ń rò ó, ṣùgbọ́n níbi tí Ọlọ́run náà wà lọ́wọ́ dé ni mo fi gbogbo ẹnu sọ fún wa wípé Ọlọ́run ló wà lójú iṣẹ́ o, oore ọ̀fẹ́ Ọlọ́run là ń jẹ o. Níbi tí a bá dé yìí, níbi tó dé yìí gangan gan, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Now, mo rọ gbogbo àwọn tá a fẹ́ béèrè ìbéèrè, ẹ jẹ́ ká béèrè ìbéèrè tí ó mú ọgbọ́n dání, tí mo dẹ̀ ní ìgbàgbọ́ pé èmi máa dá gbogbo ìbéèrè wa lóhùn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Torí pé mi ò fi kò sí kinní kan bí awo nínú justice for Mohbad. Ẹ wọ́n múlẹ̀ ní ẹ ó dalẹ̀ awo. Kò sí awo kan nínú awo ẹ̀wà o. Kò sí ọ̀rọ̀ májẹ̀ngbọ́ kan nínú justice for Mohbad. Tó bá náà tí àyè fipamọ́ tí ẹ jẹ́ kí ẹ̀yin ìta gbọ́, ó nídìí àti túmọ̀ ká lè ṣe àṣeyọrí lórí ẹ̀yìn. So bóyá ẹ mi ò tí ì dalẹ̀, mi ò tí ì dalẹ̀, ìwọ ló dalẹ̀, ẹ bá máa dalẹ̀ lọ́la, mi ò sí nínú ọ̀rọ̀ justice for Mohbad. Gbogbo tí a ṣe ó wà transparent. That is the reason tí mo fi lè wá síta láti sọ fún gbogbo wa pé ẹni tó bá ní ìbéèrè ó sọ. So màá fi àkókò yìí pé Brother Hitch láti interpret. Wọ́n ti ṣe ní bí èyí tá a ti ṣe sẹ́yìn, mo dẹ̀ ti fẹ́ fún ti ọjọ́ ìlú kí wọ́n ràn wá lọ́wọ́ láti gbé ohùn sókè láti fún wa ní interpretation fún gbogbo tí a ti sọ. Ẹ ṣé gan ni. Thank you.
Yes, sir. Yes, sir. Ẹ ṣeun gan, sir. Good evening to you, ladies and gentlemen. Thank you so much for joining us today on this platform. It's been a while. It's necessary for Baba to come out today to come and address some issues. So, for the sake of those who don't understand Yoruba, I will just do a little interpretation as to what Baba has just said during his monologue, his introduction. It started by showing us a story from the Bible of a particular servant of a prophet, a man that was sick of leprosy, and the prophet himself. Three people involved in the story. Also, there was a particular young lady who actually advised the man that was sick of leprosy to say, "Go, come, let's go and visit the prophet. But we are not going to visit the prophet without actually going with a gift."
And the man that was sick said, "Okay, that's no problem. We'll go with a gift." We went with a gift of clothing and other materials like that. But when he got to the prophet's place, the prophet just instructed the man that was sick and told the man that was sick, he said, "Okay, go to the river and dip yourself inside seven times." And the man did so with faith. He was healed. Then he came and told the prophet, "These are the gifts that we have brought for you, because we understand the fact that we cannot come to you as someone who needs God's healing without bringing someone. I mean, without bringing something." Then the prophet said, "No, this is not a time for gifts. Whatever it is that you have brought, take it along with you. There is no need for it." But as they were going, the servant of the prophet who saw some of the gifts that the man brought to the prophet was like, "No, I'm not going to allow this gift to go like that. I will just follow and go and get some of the gifts." So what he did was that he followed the prophet. I mean, he followed the man that was healed now of leprosy. So when he was going, he told the man, he said, "My master, which is the prophet, has asked me to come and collect some of this gift from you." He was shouting, and the man was like, "No, no, no problem. We actually brought it for the prophet. So if the prophet is sending you to come and collect it again, that's no problem." So they gave the servant of the prophet, they gave him some of the gifts. So when he was coming back, the prophet now confronted his servant and told him, "Where are you? Where are you coming from?" You see, and the servant of the prophet was like, "No, I didn't go nowhere. I've been here all the time." And the prophet told his servant that, "Didn't my eye follow you as you were going? Didn't my eye follow you as you were going?" And the prophet proclaimed on his servant that the leprous that left that man that was sick is going to fall on you. So the leprous immediately came on the servant of the prophet's servant. So from that day henceforth, it is believed that anyone that is seen with leprosy in one way or the other is coming from the lineage of the servant of the prophet. Now, he told us this story so as to address the issue. It has been known and it has also been published on the daily newspaper coming from the family of Mohbad that there are some people that are planning to celebrate, to have anniversary, 1 year anniversary of Mohbad. And Mr. Joseph Aloba told us that story to address the issue that something like that should not come up. We are yet to get justice. That anniversary or whatsoever it is, it is not time to do anything like that. He said whenever he sees Mohbad's picture or he listens to his music or he's passing by somewhere and he hears his music, it's always bringing sadness. It's always taking his joy away. He now said, "Is it what is taking my joy away? Something that is giving me distress, that is causing me depression? Is that what you all want to be using to celebrate, to have anniversary? It is not yet time." The reason why Mohbad was exhumed is so as to get justice. And up till now, we have not been able to get justice. So nobody should go ahead and have any anniversary, I mean, any anniversary or something. And I went ahead to say, as an apostle of God, that he is giving the instruction that nobody, living or dead, should go ahead and have an anniversary of 1 year celebrating whatever it is, jamboree and bringing musician, and anyone who partakes in it, just like the leprosy left that man and came upon the prophet's servant, the leprosy of God is going to descend upon any individual who partake in the anniversary or who is planning on having the anniversary. Then he now went ahead to appreciate us, everybody. And now he's going to open the mic and we are going to be bringing people up, but he's trying to say, please let us ask questions that are, you know, that have to do with justice for Mohbad. It also went ahead to say, in justice for Mohbad, there is no secrecy. There is nothing like a secret in justice for Mohbad. Everything is open Is out there. He said some people are telling him, do this, do that, do this, do that. That it's not that he cannot do it. He's doing the ones that he is being advised to do. And as he is not powerful than the government, he is going to follow the due process to make sure that he does not come against the law in getting justice for his son. So we'll be bringing people up. He said, just like I said, there is no secrecy. If you have any question, come up and ask your question. Please, one question at a time. Just ask your question and let's take it briefly. You know, today is Sunday.
Thank you very much.
Baba has gone out for service. Yes, sir. Thank you, sir. Yes, sir.
Yeah, thank you very much because I see the way you narrate everything. You are just like a magnet to me because you are very intelligent. So you get everything right. So I really appreciate you.
Thank you, sir.
I really appreciate you. Thank you very much. So anyone that have question, so this is the time we can answer you. But anyone that is not related to the one that I can be able to answer, I won't answer that because that's a kind of question that I won't be able to answer today because most of those things relate to the one that is in the court. So I won't be able to answer any. So for me not to just pass my boundary concerning what they give me as an instruction. So thank you very much. So bó ṣe jẹ́ nìyẹn, àwọn kankan tí mi ò ní lè dáhùn ní àwọn tó wà nínú ẹjọ́ kí n má bàa di pé bóyá mo tún dá èyí tí ó wà níbẹ̀ pé mò ń dá sí i. So gẹ́gẹ́ bí instruction tó ń fún mi látọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà mi, so ìyẹn nìkan ni mi lè dáhùn. Ẹni tó bá ní ìbéèrè, jẹ́ kí wọ́n béèrè ìbéèrè ìdáhùn. Ẹ ṣé.
Okay, thank you so much. Baba, let me quickly make a correction. Today is not Sunday. I don't know, it's on my head that Baba always come out every Sunday. I'm sorry about that. Now, he said there are some questions that he might not be able to answer. Not because he doesn't want to have to, I mean, answer them, but it's not, it's in the jurisdiction of the court. The court is a matter that is already in the court. So if you ask some questions, he might not be able to give answers to them because some people are trying to capture Baba's voice and use it against us. And you understand. So when we come, let us ask some questions, but some he will not be able to answer because some matters are in the court of law. Thank you so much. And also, I have seen people complaining that we don't bring them up. If your account is on private, we will not be able to bring you up. We will not be able to see you. So we'll be bringing us up now. Thank you so much. Thank you, sir. I don't know, Mr. Muyiwa, you want to say something before we start bringing people up, sir? Mr. Muyiwa, sir. Thank you so much, sir.
Yeah, thank you, everybody. And then good afternoon, good morning, good evening, wherever you find yourself. My name remains Muyiwa, and Baba has already said it. What I will just add to it is that for the people who is trying to celebrate the 1 year anniversary of Mohbad, the Aloba family is pleading they should jettison that idea. I've not seen it in anywhere whereby you celebrate somebody who has not been buried. It has never happened in Nigeria. It has never happened anywhere. A body is still in the morgue. It has not been buried. We have a situation whereby people, if your elderly one die, you put them in the morgue, and at the end of the day, you only do anniversary after the body has been laid to rest. Mohbad is still in the morgue. And then some people are championing the idea of they want to celebrate Mohbad. The Aloba family, the whole Nigeria, the whole world is kicking against that. It has never happened anywhere, and it will not start from Aloba family that you are celebrating somebody that he is still lying in the morgue. He has never been buried. Please, anybody born of a woman that is Thinking of doing such should desist from it. People can protest and ask for justice, but bringing out people to sing a music, to gather in a place and be singing and be doing anniversary, the family kick against it. Please, we are begging. It has never happened anywhere. We don't want it to start in Aloba family. That is why we are advising that for those people who want to start that and use Mohbad name as a precedent, they should stop it. Thank you.
Thank you so much, Mr. Muyiwa. So let's go ahead to ask our question and let's make it snappy. God's protection. Good evening. God's protection. Let's have you. Thank you so much, God's protection.
Good evening, everyone. Ẹ káalẹ́ sà o, ẹ káalẹ́ o gbogbo ilé. Daddy, ẹ káalẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ wo, inú mi dùn bí mo ṣe rí yín lọ́wọ́ ìrọ̀lẹ́ yìí o. Ẹ ní fojú sunkún ọmọ wọn lágbára Ọlọ́run o. Lágbára títóbi Ọlọ́run, gbogbo gbogbo justice tá à ń wá, ìrọ̀rùn bí eléyìí lọ́lọ́run ọba mi máa fún yín. Ìdílé yín ò dẹ̀ tún ní bọ́ sọ́wọ́ àwọn apanimáyọ̀dà mọ́ lórúkọ Jésù. Ẹ ṣé gidi gan sà. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ṣé gidi gan. Mo kàn fẹ́ dúpẹ́ náà lọ́wọ́ yín ni bí mo ṣe rí yín, inú mi dùn. Ẹ Larry Koko, hope you are hearing all this thing now. Don't ever try to do any remembrance. Wọ́n ti sọ fún everybody, má ṣe remembrance. Kì í ṣe torí yín lọ́mọlọ́mọ ṣe kú. Ọmọ ọdún 1 ni ọmọ yẹn, wọn ò tí ì sí. Ẹ ń ṣe remembrance, ẹ̀yin àgbà òfò. Ẹ lọ ṣọ́ra yín o. Bàbá ọlọ́mọ ti sọ, oh, you try any remembrance, adẹ́tẹ̀ ni o. Inú igbó ladẹ́tẹ̀ dẹ̀ ń gbó straight forward. Igbó rẹ́rẹ́ ni, igbó rẹ́rẹ́ ni lẹ́yìn. You try to do remembrance, you go to inú igbó. Inú igbó ladẹ́tẹ̀ yín gbé. Àti ẹ̀ ní gbé yín àfàyín lọ́lọ́ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ bá ṣe ń kúrò ní remembrance, bẹ́ẹ̀ lẹ́dẹ̀ ń wọnú igbó lọ. Igbó rẹ́rẹ́ ni o, torí wọn ò rán yín iṣẹ́. Justice, justice, ẹ̀ bá wa wá justice. Remembrance lẹ́ ń ṣe. Ẹ kúkú sọ fún wa pé olè níyìn, ẹ fẹ́ kówó lọ. Ẹ sọ fún wa pé ẹ fẹ́ kówó lọ. Jókòó Tádé olórí burúkú, opportunity tí mo fi rí ti ẹ̀rọ lélẹ̀.
Thank you. Thank you. God's protection.
Go and return Mohbad's property.
God's protection.
Jókòó, go and return it tí ayé ọba ti fẹ́ bàjẹ́.
God's protection.
Òjijì jíjí, o tún jí ajá. Olórí burúkú.
God's protection.
Olè. Òjijì jíjí, o tún jí ajá. Ó mú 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 mú, o tún mú Capri Sun Liam. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fọ̀ bẹ́ẹ̀ yín jẹ́ bàbá yìí ní ṣọlọ́.
Ladies and gentlemen,
I'm going, I'm going right now. I'm going.
Okay. God's protection. Thank you so much. We don't want something that will start making Baba to start thinking. You understand? Thank you so much, God protection. Emo oni tí ọ̀rọ̀ bá ṣe kínní, you understand? Thank you, God protection. Mommy Siju, let's have you. Mommy Siju, let's have you.
Ẹ kú ọ̀rọ̀ lẹ́ bàbá o, ẹ kú ọ̀rọ̀ ọmọ lórúkọ Jésù. Ọlọ́run ti nu omijé yín nù, ẹ tún fojú sunkún ọmọ kankan mọ́, ẹ dẹ̀ ní fojú sunkún lórí àìsàn lágbára Ọlọ́run. Ẹ mo kàn fẹ́ support ọ̀rọ̀ yín ni, mi ní question. Nǹkan èèyàn kì í kéré nídìí ẹrù ẹ̀. Nǹkan tẹ́ ẹ fẹ́ lẹ ti sọ yẹn. Bàbá wa ráwọn tó jẹ́ pé tẹnu wọn, àpò wọn náà ń jà fún. Èmi ò gbọ́ rí nílẹ̀ Yorùbá pé èèyàn ń ṣe ọdún, èèyàn ń ṣe remembrance òkú tó sì wà lórí ilẹ̀ alààyè. So ẹ ti sọ, ẹ̀yin lẹ́dẹ̀ lọ́mọ yín, gbogbo wa jùrọ̀ àtúrọ̀ ọmọ yín ni pé ká lè gbàdájọ́ òdodo fọ́mọ yìí. Nǹkan tó kàn wá nú ẹ̀ nìyẹn. Kò sẹ́ni kí tó kàn fún business pé ká máa fòkú ọmọ ọlọ́mọ ṣe business. So èèyàn kéré nídìí ẹrù ẹ ti sọ tiyín. Tàbá wá rẹ́nikẹ́ni tó lè tẹ́ ẹ sọ yẹn, òun fẹ́ ṣe orí kunkun, òun ò ní gbọ́, òun sì fẹ́ ṣe anniversary yẹn ni torí owó àpò ara ẹ̀ tó ń wá. Nígbà ọwọ́ ìjọba bá tẹ̀ á, lọ rojọ́ tiẹ̀. Ọ̀ tó bá dẹ̀ ń wù ú tí ò mọ bó ṣe fẹ́ ṣe é, kó fọmọ tiẹ̀ náà kó pa á, kó ṣe anniversary fún un. So bàbá, lórúkọ Jésù, ẹ̀ tún fojú sunkún ọmọ mọ́ o lágbára Ọlọ́run. Ìbànújẹ́ yín ó ti dayọ̀, ìbànújẹ́ yín ó ti dayọ̀ láti sin lọ lágbára náà. Ọmọ yẹn dẹ̀ máa rí justice. Bó ṣe lè wù kán lágbára tó, bó ṣe lè wù kán kóra wọn jọ tó, lágbára ìkúnlẹ̀ abiyamọ gbogbo, ọmọ rí justice. Àwọn tó ṣiṣẹ́ ibi yẹn, èrè ibi iṣẹ́ wọn, wọn á gbèrè ẹ̀. Mo ní kí yín ni bàbá, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ ní rí bí mọ́ lórúkọ Jésù.
Ẹ ṣé mà, thank you very much.
Yes, thank you so much. Yeah, Mrs. Shiju, thank you, ma. Mimi J, Mimi J, are you there?
Yes, I'm here. Bàbá, ẹ káàsán sá o. Àdúrà Ọlọ́run, àdúrà ni mo kàn fẹ́ gbà fún yín, bàbá. Púpọ̀ Ọlọ́run á dúró tì yín. Mi ò tí ì ríbi tí ọmọ èèyàn ti ṣaláìsí tí wọ́n dẹ̀ kógun tì tó bọ́ ṣe kógun tì yín. Gbogbo àwọn tí wọ́n sọra wọn di camp oríṣiríṣi, tí wọ́n ń try láti borúkọ yín jẹ́, tí wọ́n ń try láti wá ọ̀tá kọ́ta fún yín. Lágbára Ọlọ́run, bàbá, yín lẹ máa borí gbogbo wọn. Lọ́lá pé ẹ̀yin lẹ wà pẹ̀lú ọmọ yín nígbà tí ẹ ti fi sílẹ̀ nínú wọn ní nínú òfin nínú ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ yẹn ó dàgbà, ẹ̀yin lẹ dúró tì í. Wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ̀mí ẹ̀ légbodò tán, wọ́n wá ní kẹ́ fò kẹ́ nìṣó. Mi ò rírú ẹ̀ rí, bàbá, ṣùgbọ́n mo gbàdúrà fún yín pé Ọlọ́run á túbọ̀ dúró tì yín. Ẹ̀yin lẹ máa lékè gbogbo àwọn ọ̀tá yín, gbogbo àwọn tí wọ́n tó ń bà yín lórúkọ jẹ́, tí wọ́n fi ẹnu àtẹ́ lù yín. Bàbá, ẹ̀yin lẹ máa borí wọn, ẹ̀yin lẹ máa lékè gbogbo wọn. Ṣàwárí gbogbo wọn tí wọ́n bá ṣe pọ̀ tó, bí wọ́n ṣe pọ̀ tó lọ́lọ́run ṣe máa jẹ́ kẹ́ borí wọn tó. Gbogbo àwọn tí wọ́n ti fẹnu àtẹ́ lù yín, lágbára Ọlọ́run, wọ́n máa fẹnu gbolẹ̀. Ìjà tí wọ́n ń jà ní camp wọn yìí kékeré sì ni. Lágbára Ọlọ́run, àjàtúká ni. Nǹkan tí Wùnmí ṣe fún yín, tó ra orúkọ tí ò ń ṣe tiyín fún yín, gbogbo wọn pátá ló máa ṣe bẹ́ẹ̀ fún gbogbo wọn pátá. Gbogbo àwọn tí wọ́n rọ̀gbà mọ́, gbogbo àwọn tí wọ́n ń tì lẹ́yìn, nǹkan tó ṣe fún yín, tó ṣe fún ọmọ ọ̀yẹ́ ẹ̀, ó máa ṣe fún gbogbo wọn pátá. Irú ìwà tó wù tó fi di pé à ń sọ pé ah ah, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí kò add up, story yìí ò add up, tí wọ́n ní rá o, gbogbo èèyàn ni kí wọ́n wò, òun nìkan ni kán máa wò. Everywhere nílùú òyìnbó, téèyàn bá kú pẹ́kẹ́ ní ikú àìtọ́jọ́, àwọn tó súnmọ́ jù nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni wọ́n máa ní ó yá, gbogbo yín, ẹ wá sọ tẹnu yín. Níbi tí wọ́n ti wá sọ pé Wùnmí ò gbọ́dọ̀, wọn ò gbọ́dọ̀ béèrè kankan lọ́wọ́ Wùnmí, mi ò rírú ẹ̀ rí. Anywhere in the world, bó bá jọ́kọ ló kú, bó bá jẹ́yàwó ló kú, partner ẹ̀ òun ni the first prime suspect ń pé kí ló ṣe é, ká tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé ah, bóyá ó kàn ṣèṣe ni o, bóyá ó kàn l'accident ni o. Eléyìí tó wá di pé wọ́n involve nọ́ọ̀sì yìí, ah, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tí oníkálukú tó ń sọ story oríṣiríṣi tí ò add up, tí wọ́n wá gbógun tó tó yìí tì yín? Bàbá, lágbára Ọlọ́run Elédùmarè á dúró tì yín. Ẹ ní kúkú àìtọ́jọ́, ẹ ní gbọ́mọ mi ìgbìmọ̀ o. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n dìtẹ̀ yín, lágbára Ọlọ́run, yín lẹ máa borí wọn. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Ẹ dẹ̀ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń dá sọ̀rọ̀ yìí, ẹ jọ, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́ ṣe é. There is need for decorum. Gbogbo káwọn èèyàn kàn máa pè, kàn máa ṣépè, kàn máa ṣe bí ọmọ gáràjì yẹn, gbogbo èèyàn ò necessary a lot of times. Táwọn kan bá tiẹ̀ ṣe yamayama, ẹ jẹ́ ká hùwà bí ọmọ tó bí léere tí wọ́n tó kọ́ tó tún rẹ̀ kọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́ ṣe. Ẹ ṣé sà.
Thank you, Mimi J. Yeah, thank you, Mimi J. Yeah, thank you so much. Ladies and gentlemen, please, we will prefer that even if we were going to say some words of prayer, let's make it snappy. Number one, and number two, let's answer the question. Let's ask our questions straightforward. B2 baby, B2 baby, over to you, sir. B2 baby, over to you, sir.
Good evening, good evening, Baba. Good evening, sir. And good evening, good evening. Thank you, sir, for standing by, because you are the only one who have not changed his smart even up till now. So some of them have talk here, talk there, but you still stand by your words. So you make a revelation before that when you get to Mohbad house, you say a lot of blood and people were attacking you, and we are seeing the proof on media. So I just want to appreciate you, sir, for being there, for standing tuned, for not changing mind, for still needing justice for this boy, and we celebrate you for that. You are a great father for standing firm. So we want to appreciate you, and we say justice must serve. So no look back until we get to where we are going. We have somewhere going. So the reason why we exhume Mohbad, we must get the reason, and until we get the reason why we exhume that boy, so we are not burying the boy. So just as you have told us the last time. So sir, we just want to say thank you for all you have been doing, for being there, because I don't have a lot to say, because if I want to ask question, I don't have any question to ask. And for those of you that, let me just quickly say this, for those of you that want to celebrate 1 year celebration, we exhume Mohbad for a particular purpose, and I will tell you guys, up till now we have not gotten the reason why we exhume this boy. So I see no reason why we are celebrating. If we are even celebrating, if let's assume if it happened to you, would you do a celebration? So in a thing like this, even up till now, nothing is being done. We have not gotten anything, so we don't need celebration for now. The only Celebration we need is when we have justice. When we get this justice, then we can celebrate anytime. So for those of you planning to celebrate, bringing artists from other states to celebrate, please gather them and seek for justice for this boy. Not doing celebration for this boy. We don't want celebration now. So that is all I can add to what Baba has said, and that I believe that is the reason Baba came up today to address the family, which is the demoralization. So thank you all for standing firm. I don't have much to say, and I don't want to take your time. So that is all I can say for now. Thank you, sir. Thank you, thank you, thank you all. Thank you, the panelists, and thank you, everyone, the commenters. Thank you, everyone. Next month on the 11 will be one year. So thank you all for standing too. Thank you for standing by. Thank you, thank you. That is all I can say.
Yeah, thank you so much, B2 Baby, for that wonderful contribution. Yes, sir. TB Kenny, over to you, TB Kenny.
Thank you.
Bàbá, ẹ káàsán. God will be with you.
Yes, ma'am.
Bàbá, gbogbo ẹ fọkàn balẹ̀. Ọlọ́run á rọ̀ yín lẹ́kún lágbára Ọlọ́run. Gbogbo ọmọ tó kù tẹ́ bí tó wà lọ́wọ́ yín, látòrí Blessing dé last born tó kù lọ́wọ́ yín, wọ́n á san ọjọ́ fún yín, ẹ dẹ̀ jèrè wọn. Ẹ ní lose ọmọ kankan mọ́ lágbára Ọlọ́run. Bàbá, ṣe concerning that whether they want to do a year anniversary, ẹ jọ̀ọ́ bàbá, ẹ má gbẹ́mìí yín gbóná, and you don't need to advise them. That is the power of legal team. That is the power of lawyer. Any lawyer, anybody that do it against your wish, let them just be sued to court for damages, because ọmọ yìí ṣì wà mortuary. We've not getting justice. If they are doing a solidarity rally, it can be justified for that. But bringing another musician or competition, Baba, you don't need to stress yourself. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó gbé yín lẹ́mìí gbóná. That is why we have what we call lawyers. They will be charged to court and they will pay for damages, because those àwọn wọn kọ́ ẹ lè bẹ̀ wọ́n ju báyìí lọ. Tẹ́ bá ń bẹ̀ wọ́n, you are giving them power. Let your power be your legal team to put it. You've already done your best. Ẹ ti gbé sínú newspaper and they still don't listen to it. That is your evidence there tẹ́ máa mú dání that you've warned them. So ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀ wọ́n mọ́, ẹ má yẹ kó gbé yín lẹ́mìí gbóná. Ṣé ẹ jẹ́ ká concentrate lórí bọ́mọ yìí ṣe máa gba justice. Ẹ jẹ́ ká concentrate lórí nǹkan tí outcome táwa fẹ́ rí lọ́ọ̀dì level lágbo Ọlọ́run. Gbogbo nǹkan tá a gbé lọ rí lọ́ọ̀dì level àti gbogbo àwọn tó máa question àwọn lọ́ọ̀yà wa yẹn, wọ́n ní wọ́n máa bèbè ní ẹjọ́ ìyẹn lèmi máa advice yín fún. Ṣé rí gbogbo àwọn yòókù yẹn, ẹ̀yìn náà wọn, and God will bless you, God will strengthen you. Ẹ ní mo sọ̀rọ̀ mọ́ láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ kí n dúró, ẹ lè drop mi.
Okay, thank you so much, TB Kenny. Thank you so much. Before we go to the next person, okay, let me get approval before I make the announcement. Moshino for real. Moshino for real, are you there?
For real. Ẹ kúrọ̀lẹ́ ní Nàìjíríà bẹ́ẹ̀ o, ẹ káàsán lápá bí táwa wà níbí. Daddy, ẹ kú àtẹ̀mọ́ra, and to everybody on the platform, I will say thank you for standing by him. The only thing I want to say is the very first day I heard from you, nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń pariwo pé kẹ́ lọ fẹsẹ̀ lẹ́tọ̀ọ́, kẹ́ lọ fẹsẹ̀ lẹ́tọ̀ọ́, èdè kan tí mo gbọ́ lẹ́nu yín ni pé ológun lolúwa, and I was so happy you are still standing with ẹni tó ní ogun tó lè ja ogun, and mo dẹ̀ gbà á ládùúrà pé kò ní dójú tì yín láéláé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo gbà á ládùúrà pé ẹ̀ ní rátẹ̀yìn kú mọ́. Ìkankan nínú ọmọ tó bá jáde lára yín, no matter how bad, kò tún ní ṣáájú yín wọlé alààyè mọ́. Àdúrà mi nìyẹn. And to everybody that is planning that anniversary, mo sọ pẹ̀lú àṣẹ àwọn obìnrin tó wà lórí platform yìí lénìí, fún torí pé wọ́n rò ó nínú ọkàn wọn, lórúkọ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, níwòye ọdún tó ń bọ̀, a máa bá wọn ṣe anniversary òkú ọmọ wọn. That's just what I want to say. I'm not here to beg anybody. That's just what I want to say. And for as many, gbogbo ẹni tó fi ìpalágbára lòun, nítorí pé Ọlọ́run ń jẹ́ Ọlọ́run, kò dẹ̀ ní pín ogun ẹ̀ pẹ̀lú anybody, ojú máa ti everybody. Ẹ má worry, God is with you. I don't want you to cry again. Mo fẹ́ kẹ́ rántí kinní kan kẹlẹ̀, nítorí pé ẹ jẹ́ onígbàgbọ́ tó dáa ni mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yìí, ipe ikú tí ọmọ yín kú kò ń ṣe kú ọwọ́ ènìyàn tí, as in, kò ń ṣe kú tí Ọlọ́run ò mọ̀ sí, nítorí pé tó bá yẹ pé kì í ṣe Ọlọ́run, tí Ọlọ́run ò bá fẹ́ kó ṣe, wọ́n ní ṣe. Ó kú nítorí pé a ti kọ́ pé bó ṣe máa rìn nìyẹn. Bíbélì ní ohun ìkọ̀sẹ̀ ò lè ṣe kó má wà, ṣùgbọ́n ègbé ni fún ẹni tó tọwọ́ ẹ̀ṣẹ̀, nítorí pé ó ṣẹlẹ̀ lọ́wọ́ wọn, gbogbo ìdílé wọn ló máa jẹ̀yà ẹ̀, gbogbo wọn ló máa lọ sí i. So ẹ má ké mọ́, mo fẹ́ kẹ́kẹ́ akọ́gẹ́yò kì í ṣojo. Ẹ má ké, ẹ má ké. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú yín. Nǹkan tí mo kàn fẹ́ sọ Ẹ ṣé sà.
Thank you. Yes, ma'am. Thank you so much, Machino for real. Thank you for that wonderful one. Mommy Detola Aduke, over to you, ma. Let's have you, Mommy Detola Aduke.
Please, you can drop me, please.
Okay. Mommy Detola Aduke, let's have you, ma.
Akoni, am I audible?
Yes, ma, you are audible, ma. You are audible, ma. Yes, ma.
Good afternoon. Olayinka, thank you. Daddy, ẹ káàsán sir, ẹ kúrọ̀lẹ́. Èmi ò ní nǹkan méjì tèmi ń ṣe fún yín ju àdúrà lọ. Àdúrà yẹn, bó ṣe lè wù kó kéré tó, a máa bá yín lágbára náà. I say it to anybody that cares to listen. You are the father of the century for me. And there's no going back on that. It's justice for Mohbad, a luta continua. Ṣé rí gbogbo forces ibi tógun ti ń wá yẹn, orí wọn ló máa padà sí lágbára Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú yín o, Ọlọ́run nífẹ̀ẹ́ yín o. Inú mi dẹ̀ máa ń dùn pé ẹ fi Ọlọ́run lẹ̀ nígbà kankan. Olúwa túbọ̀ dúró tì yín. Ọlọ́run á pẹ̀lú yín sá. Ọlọ́run á túbọ̀ fún yín ní strength yẹn àti good health. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní kéèyàn bẹ̀rẹ̀ nǹkan, ọ̀tọ̀ ní kéèyàn kí Ọlọ́run fún yàn lágbára láti parí ẹ̀. Ṣe rí justice yìí, ó máa ṣe ojú ẹ̀mí yín, ó máa ṣe tèmi, ó máa ṣe ti gbogbo àwa tá fẹ́ kí ìlérí kó mọ kó dẹ̀ mú ẹni tó pa òun fúnra ẹ̀, because níbi tá a bá dé, ibi tá a wà ń sìn nìyẹn. Mi tó láti advice yín sà bọ́ ẹ jọ. Ṣe rí ọmọkùnrin tó ń pè ní Larry Òbódìá yẹn, Òbódìá lèmi máa ń pè sà, tó bá gbé ọwọ́ lórí pé òun fẹ́ ṣe ọdún kan ìlérí, ẹ jọ, ẹ̀tọ́ tó bá tọ́ ní kẹ́ jẹ́ kí legal team take up upon him, because wọ́n ń lérí, wọ́n dẹ̀ ń léka. Èmi ò rí ibi téèyàn ti ń bá èèyàn sin ọmọ ẹ̀ rí o. Èmi ò rí ibi téèyàn ti ń bá èèyàn tó lose ọmọ tẹ́ ń sọ pé kò mọ̀ ọ́ ṣe, ẹ̀yin lẹ mọ̀ ọ́ ṣe. Èwo lọmọ yọ sọnù lọ́wọ́ ẹ̀nu gbogbo yín tẹ́ni nǹkan tó kàn nílé ayé yín ní kẹ́ máa celebrate ìlérí? You can't do that celebration by saying prayers for him. Àwí tó fẹ́ lọ ṣe nìbàdàn, ó fẹ́ ṣe ní Sango Ọ̀tà. Ọ̀nkú, orí yín gbálẹ̀ gan ni o, toró lẹ́gbẹ̀ẹ́ bàbá mi ni ẹ́, Larry Obodia. Tó bá tọrọ irú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, and I'm directing this to you, tó bá tọrọ irú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, go ahead and do that celebration that you want to do. Mi mọ̀ bóyá ó dẹ̀ pé ò kì í ṣe ọmọ Yorùbá gidi, torọ ọmọ Yorùbá gidi kan will not sit down and think of that kind of thing. Wọ́n ní kó jáwọ́ nínú justice for Mohbad, ò fẹ́ jáwọ́. Wọ́n ló mọ nǹkan tó ń wá. Ọlọ́run má jẹ́ kó rí ìrìkúrì. Daddy Mohbad, another thing, sir, anything Ìyá Mohbad has to say regarding this case, I know she is Mohbad's biological mom, ṣùgbọ́n Bọ́sẹ̀ ò kì í ṣe abiyamọ. Kò dúró tí ọmọ ẹ̀ nígbà tó wà láyé, kò dúró tí nǹkan tó mọ̀. Ó ń obstruct justice, ó ń withheld information. Ẹ jẹ́ kó lọ sọ nǹkan tó bá wà láàrin yín gẹ́gẹ́ bí bàbá, I mean bàbá àti ìyá sí ìlérí. Ìyẹn lè máa yanjú later. Lọ́wọ́lọ́wọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí sà, n tó bá fẹ́ bá yín sọ, kó lọ sọ fáwọn tó yẹ kó lọ. Kó má lọ sọ́dọ̀ ọlọ́pàá o, ọ̀dọ̀ agbẹjọ́rò ni kó lọ. Tẹ̀rẹ́ mi ò believe nínú ọlọ́pàá Naija to some extent, torí gbogbo nǹkan ló ń dàrú, ló ń túnṣe, ló ń túntò. If she has anything, let her go and say to the police, I mean to the lawyers.
Thank you, ma'am.
So Ọlọ́run á dúró síta. After gbogbo yẹn, ó lè padà wá kó wá béèrè nǹkan tó bá fẹ́ béèrè lọ́wọ́ yín. Àwa dúró tì í sà, Ọlọ́run á dẹ̀ túbọ̀ dúró tì í.
Thank you, ma'am.
To everybody that is sincerely doing justice for Mohbad, God bless each and every one of you. And if you ẹ̀sán and if you rẹ̀gbà, Uncle Muyiwa, God bless you, sir.
Thank you, ma'am.
Yes, ma'am. Thank you so much. Thank you so much, Mommy Detola Aduke, for that one. Yes, ma'am. Mama Zainab, Mommy Zainab, let's have you.
Mo wà ń bí o. Ẹ káàsán gbogbo lé o. Bàbá, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín. Ọlọ́run tó ti wà pẹ̀lú yín tẹ́lẹ̀ kò ní fi yín lẹ̀ lágbára Ọlọ́run. Ààbò tó nípọn látòde ọ̀run á dàbò yín, á da gbogbo ohun tó rọ̀yà pa yín ká lágbára Ọlọ́run. Ẹ tún fojú sunkún ọmọ mọ́ o, ẹ tún mọ sàárì ọmọ mọ́. Ìtókù tẹ́ máa lò láyé nínú owó, nínú ọlá, nínú àìkú baálé ọ̀rọ̀, ẹ̀mí gígùn èyí tí ń ṣe àlàáfíà lẹ máa fi lo ntó kù nílé ayé lágbára Ọlọ́run. Ẹ wọn ò tún bọ́ bàtà burúkú sẹ́nu ọ̀nà fún yín mọ́ pẹ̀lú gbogbo àwọn tó kù lẹ́ fún yín báyìí, wọ́n á ṣọmọ fún yín jẹ ni, ẹ ní gbé wọn sin lágbára Ọlọ́run. Ṣé ẹ rí, ọ̀rọ̀ tèmi ò pọ̀. Ẹni tó yóò fẹ́ ṣe ọdún, èmi ò mọ̀ bóyá ọdún iléyá ló yọ sí wọn o, bóyá tùtùnú àwẹ̀dẹ̀ ló ṣẹlẹ̀ sí wọn. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣọdún tó fẹ́ pawó òkú, ó ṣe mú kan nínú àwọn ọmọ ẹ kó fún wọn lọ́ta pìàpìà àti petrol kan kú mọ́ ẹ lọ́wọ́ kó wá lè rókù ṣe. Nítorí mi ìgbọ́rí nílẹ̀ Yorùbá pé òkú tí wọn ò tí ì sin, ọmọ ọlọ́mọ tí ò rí gbádùn ayé, ó tún kú tán, ẹ̀ tún jẹ́ orí lẹ́wọ̀, wọ́n tún lọ wọ́ ọmọ ọlọ́mọ, wọn gé wẹ́lẹ́wẹ́lẹ́. Yín tá à ń béèrè fún látọjọ́ yìí àti ìrí ẹ̀yin kan wá mú owó party ẹ̀ ń dájọ́. Ẹ̀yin ẹ fẹ́ ṣe remembrance. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe remembrance, ṣé bàbá yín òkú, ìyá yín òkú ni ẹ gbọ́dọ̀ ṣe remembrance fún wọn ni? Bó bá sì jẹ́ pákàrà ló ń wú yín dí àbí party jollof rice ló fẹ́ wù yín jẹ, olórí burúkú olómi níkùn bíi táǹkà epo, ó sì mú kan nínú àwọn ọmọ ẹ àbí nínú family member ẹ kó lù ń kú mọ̀ lórí kó lè rí party ṣe. Kò ní di pé bàbá ń ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ wọ́n. Ẹni tó bá gbé irú gbèsè bẹ́ẹ̀, torí mi ì rí ibi tó ti máa ń gbá olójú lójú láì béèrè lọ́wọ́ olójú kó tó fún nígbàjú olóyìí. Ẹ tiẹ̀ kọ́kọ́ béèrè àṣẹ lọ́wọ́ bàbá Mohbad. Tí ò bá ṣe ń tó dé tó ní ká wá wò òun, tí ò bá ń ṣògiri tó lanu tálàǹgbá ti yín wíníwíní tó fi wá ń rẹ́nu kìbọ̀, ṣé tí Mohbad bá wà láyé, Ìlérí Olúwa lọ́ba Promise tó bá wà láyé, ṣé gbogbo rádaràdà eléyìí á máa ṣẹlẹ̀ ni? Ọlọ́run ló fún yín lọ́rọ̀ sọ, kò ń ṣẹ̀yìn náà. Tó bá wá dẹ̀pọ̀ lọ́wọ́ yín tẹ́ fẹ́ fi ṣe party, ṣe báwọn mọ́dálẹ́sì òmù wà, àwọn tí wọ́n rí ṣe, tí wọ́n rí jẹ, tí wọ́n rí mu, ẹ gbọ́dọ̀ lọ kówó fún wọn ni. Ẹ̀yin olórí burúkú wọn yẹn jáwọ́ nínú justice for Mohbad. Ẹ̀yin àforí àfọrùn dandan dandan, àfi kẹ́ ẹ kú bẹ̀, kẹ́ ẹ rún bẹ̀, ẹ àní bẹ́ẹ̀ yín o. Ẹni tó bá gbégbèsè irú bẹ́ẹ̀ tí bàbá Mohbad dẹ̀ ti sọ fún gbogbo yín pé àwọn ò fẹ́rù nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ ṣe remember, ẹ dákun, ọmọ 27 years ń gbolẹ̀ ti gbọ́ pé wọ́n ń ṣe òkú ọmọ 27 years? Tó bá yẹ pé ọmọ yẹn tiẹ̀ kú ikú àtọ̀dọ̀ Ọlọ́run tí ò ń ṣe pé gbogbo rádaràda eléyìí ó wà ń bẹ̀, àzìn wípé ọmọ yẹn jẹ́ celebrity, wọ́n lè rárá ṣe nǹkan díẹ̀ fún. Tẹ́ bá wá fẹ́ ṣe remember Alọ́ba ẹ̀ Promise Alọ́ba Ìlérí Olúwa, àdúrà ni ẹ pa àwọn àfa ẹ pé pásọ̀ ẹ̀ tó bá jẹ́ Muslim, wọ́n á dẹ̀ ṣe àdúrà fún. Èwo nípa ẹ̀yẹn fẹ́ ṣe ń bàdàn láì ṣe pé ń ṣe carnival? Olórí burúkú dédé náà bàbá Mohbad. Ah, ẹ dúró, ẹ dúró, ẹ méjì ṣe thank you fún mi, ẹ jẹ́ sáré sọ nǹkan kan. Ṣe rí nípa ọ̀rọ̀ ìyá Mohbad, alátiṣe ló máa mà ti ṣe rẹ̀. Àwọn ò lè bá yín tó family member yín àdé ní tó gbà wá bọ́ta ní justice for Mohbad. Ẹ̀yin lẹ mọ̀, àgbàlagbà ni yín, kò dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ hàn advice yín, ẹ̀yin ló yẹ kẹ́yìn tún máa fún wa lámọ̀ràn. Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ẹ kù sí, ẹ̀yin lẹ mọ̀ bí tí ìyá Mohbad kù sí. Èmi dẹ̀ ti sọ lọ́dọ̀ orí platform Kàrímọ́ pé tí ìyá Mohbad bá nídìí àtúnṣe, kò ṣe pé wọ́n fẹ́ bàbá Mohbad lẹ́gbẹ̀ẹ́ títì. Bàbá Mohbad ní family member, wọ́n pe àbúrò bàbá Mohbad kan tá a gbọ́ lọ́jọ́ kìíní àná. Ìṣètì tó lè pe gbogbo àwọn tó jẹ́ ẹ̀gbọ́n bàbá Mohbad àbábúrò ní tí wọ́n bá wọn yanjú ẹ̀ nínú ilé tí ò tiẹ̀ ní déta. Tíyà Mohbad bá dẹ̀ sọ pé àwọn nídìí pé yes, wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ lórí justice for Mohbad, wọ́n mọ̀ nǹkan tó lè ṣe. Bàbá Mohbad ò ń ṣe lọ́ọ̀yà, bẹ́ẹ̀ dẹ̀ ni wọn kì í ṣe adájọ́. Wọ́n mọ ibi tó lè lọ, tó ti lè lọ sọ̀rọ̀ fún wọn pé nǹkan báyìí mo mọ, nǹkan báyìí mo mọ, nǹkan tó bá ready tó fẹ́ fi tinútinú ṣe. Ẹni tó bá dẹ̀ gbé ọwọ́ kọ́wọ́ lórí bàbá Mohbad àbí tó bá gbọ́wọ́ kọ́wọ́ lórí gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad, ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló máa fi ń nà. Ọlọ́run á jìdí ogun sí yín, á bu ìgbájúlù yín tẹ́ ẹ̀ ní ríran mọ́ láyéláyé àti láyéláyé. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wọn, Ọlọ́run á dì mọ́ yín. Ẹ gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ báyìí, á máa dà lé yín lórí ni. Ẹ̀yin lẹ́mọ̀ forí yín gbé bí ọwọ́ kọ́wọ́ ní kan bàbá Mohbad, kò dẹ̀ ní kan gbogbo àwa justice for Mohbad. Ààbò tó nípọn látòjọ ọ̀rọ̀ Ọlọ́run á dà gbogbo gbà lẹ́yìn justice for Mohbad. Àní fọmọdé, àní fẹ̀mí wa dí, àní fiṣẹ́ wa dí, gbogbo tó ń dùn wá nínú kò ní dìbànújẹ́ fún wa. Justice for Mohbad, no justice, no peace for the wicked. Wúmi ò ní kúre bí tó bá wà, tètè gbọ́mọ lọ fọlọ́mọ. Tá a bá rí justice, ẹ̀mí rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n ni. Wàá sáwọ́ lù lọ, wàá sáwọ́ inú olè kí ni wọ́n ayé máa ṣá ìjẹ́ ọ̀fọ̀ ayé máa bà ìka ọ̀dájú obìnrin apọkọjáyé ọlọ́mú lọ́rùn bastard.
Thank you. Thank you so much. Ladies and gentlemen, that is Mama Zainab from Ibadan.
Thank you so much. And before we bring the next person up, which is going to be Mr. Rifa, don't let us forget that on the 11th of September this particular year, 11th of September, that will be the next coroner inquest. There's going to be a protest. We're going to talk about that later as we continue with the live chat. Mr. Rifa, over to you. Thank you so much.
Thank you, the Senator Ish, my ordinary senator. Much respect, sir. Mr. Muyiwa, ẹ káàsán, sir. Ẹ kú àdúrótì. Yeah, daddy, ẹ káàsán, daddy mi. Àti wà ń rọ̀lẹ́ báyìí. Ẹ rọra, sir. Ọlọ́run á tù yín nínú. Ìbànújẹ́ ò ní tọ́ sí yín. Ìbéèrè ló wù mí kí n béèrè. Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ béèrè yẹn, nínú ọ̀rọ̀ àwọn èèyàn, ó dàbí ẹni pé mo ti ń rí answer níbẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà, á wù mí kí n béèrè.
Mi tiẹ̀ fẹ́ kẹ́ ẹ Béèrè inú ìbéèrè tẹ́ bá béèrè, ó lè wà lọ́kàn ẹlòmíì tó bá tó lè tí mo lè dáhùn, máa dáhùn.
Mi gbọ́ yín o.
Béèrè ìbéèrè mi ìfẹ́ kó di pé
Ok, daddy mi.
Tó bá tó lè tí mo lè
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé pẹ̀lú gbogbo nǹkan tí Kàrímọ́ ti ń sọ àti èyí tí mummy Mohbad náà bọ̀tà sọ lẹ́nu ọjọ́ méjì mẹ́ta yìí, ǹjẹ́ wọ́n ti gbìyànjú at any length, because ó wà nínú voice note tán fi síta nígbà tán make a call of recent wípé àwọn ò bá ti mọ̀ káwọn ti tẹ̀lé yín láti ìbẹ̀rẹ̀. Mo wá ní kí n béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ wọ́n ti make any move so far látìgbà tán ti sọ̀rọ̀ yẹn kó tó di wípé wọ́n tún padà lọ bẹ̀bẹ̀ o, kó tó di pé wọ́n padà lọ bẹ̀bẹ̀, ǹjẹ́ wọ́n ti make any move láti súnmọ́ yín tàbí láti ṣàlàyé àwọn nǹkan kan fún yín?
That's a very good question. Ìbéèrè méjì lẹ béèrè báyìí. Ẹ béèrè lọ́wọ́, ẹ béèrè ti Kàrímọ́, ẹ lè béèrè ti ìyá Mohbad. And mo fẹ́ fi àkókò yìí sọ fún yín pé Kàrímọ́ kò ń ṣe ọ̀tá mi. Lẹ́yìn Jésù tí èmi gbàgbọ́, kò sí ẹnikẹ́ni tí Jésù ń lé padà lẹ́yìn pé ah, padà, ó lè ṣoríire mọ́, kò sí lẹ́yìn Jésù. So ẹni tí mo lè gbàgbọ́ yẹn náà ni mò ń kọ́ àwòkọ́ṣe yẹn lára ẹ̀ pé tí ọmọ bá ṣípá, bàbá máa gbé ni. Bí ìyẹn kó jẹ́ ti Kàrímọ́, because nínú ìsọ̀rọ̀ sí ẹ̀, mo rí pé ó ń fẹ́ justice, ó dẹ̀ wá justice, but àwọn èdè àìyedè kan tó wà láàrin ni pé àwọn èèyàn ò fún ní nọ́mbà mi, pé ẹ bá bá mi send nọ́mbà mi sí kó pè mí, ṣùgbọ́n kò pè mí. Èmi kẹ̀dẹ̀ ní nọ́mbà yìí, tẹ́mi bá ní nọ́mbà yìí, mi á pè gan. So the only thing tó lè ṣe fún mi tó lè jẹ́ kí inú mi dùn ni pé kó lọ sí ọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà mi àbí kó béèrè nọ́mbà lọ́ọ̀yà mi, kó explain fún wọn, because láti pé kó pè mí gan kí làgàtà wà ń bẹ̀, inú mi ò dùn sí, because ohun tí àti ìsọdélẹ̀ wọ́n ti gbé sí gbogbo ayé fẹ́. Tó bá gbé one on one, mo sì lè bá sọ̀rọ̀, kájọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí. So ìyẹn ni ti Kàrímọ́. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ó lè bá mi sọ̀rọ̀. Tó bá fẹ́ bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀, ó wà free. So concerning ti ìyá Mohbad, àti ìríra, so àìkú àti ìsọ anything, because ibi tó wà ó jìnnà síbi tí mo wà, so àráyè mi rò pé bí wọ́n ní nọ́mbà mi gan lọ́wọ́. So bí àárín mi kò sí wàhálà.
Ẹ ṣé gan, daddy mi. Thank you very much for that question, for that answer. And fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbọ́ nǹkan tí daddy sọ, by Lagata ni wípé kò ní í da, inú àwọn ò lè dùn kó pe àwọn kí ẹnì kẹta wà ń bẹ̀, not Lagata team Lagata kọ́ náà ń sọ o. Daddy is talking about pé kí ẹnì kẹta kó má wà níbẹ̀. That is what daddy is saying. Thank you so very much, sir. And the question I put, because people are saying at the comment section they need English and all that, the question I put to daddy was, since Mama Mohbad and Karimo has been coming out to say one or two things, has any of them make any move in reaching out to Baba Mohbad in any way? And he has given a very brilliant answer by saying the main issue is they did not have their contacts. Baba did not have Karimo's contacts, and Karimo did not have Baba's contact. But Baba is using this opportunity to talk to Karimo in the sense that she should reach out to the legal team or look for a way to reach out to him, so he will be able to sort things out. And he believed the way Karimo is sounding, Karimo is really looking for justice For Mohbad. So, and as for Mama Mohbad, the same thing applied, that Mama did not have his number anymore. So he is not in contention with anybody or taking anyone as enemy. That's just it. Thank you so very much, Daddy. Ẹ ṣé.
Thank you.
Àgbáyé adalẹ́ sà. Màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn program, sir.
Thank you so much, Mr. Rifa, for that one. Really appreciate you. I will go ahead also to add to what Baba said in answering the question. He made it clear, just for everybody to know, that after the order of the Lord Jesus Christ that he serves, Karimo is not an enemy to him. The same way the Lord Jesus will not throw anybody away from behind him is the same way he is not under rating and he is not over is not underrating anybody. That everybody is welcome. Nobody is an enemy to him. Thank you so much. Happy, are you there? Happy, let's have you. Thank you so much, Happy. And before that, ladies and gentlemen, should in case you don't have the opportunity to come up, you can type your question in the comment section. Please type your question. If you have any question, just type it in the comment section. We're going to read it out. Thank you so much. Happy, let's have you.
Okay. Thank you, sir. Ẹ kalẹ́ bàbá. Ẹ kú ọ̀rọ̀ ọmọ ẹ ní dààmú lórúkọ Jésù. Wàhálà àti ìdààmú, Ọlọ́run ò ní jẹ́ kó dé bá yín. Gbogbo ìwọ̀nba tó kù tẹ máa lò nígbèésí ayé yín, ẹ ní fi ìbànújẹ́ lò ní agbára Ọlọ́run Ọba. Àwọn tọ́lọ́run wá sọ pé àwọn ṣe tán tó sọ pé àwọn fẹ́ máa da wàhálà sí wọn, Ọlọ́run máa da wàhálà sí wọn lágbádá. Ẹ gbọ́n tọ́lọ́run Ọba. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti bíi 3 days báyìí, bíi 4 days nísìnyí, ṣẹ́yìn lẹ ṣe ni? Ọlọ́run Ọba ni. Bíbélì sọ wípé òun ò kí ń gbèsè yín kà. Kò possible. Ọlọ́run ò lè gbèsè yín kà. Kò sí bọ́n ṣe lè ṣe tó, bọ́n ṣe lè bó tó, Ọlọ́run sì máa jẹ́ kí òdodo kó jáde. Òdodo ló ti ń jáde yìí. Kò nídìí pé ẹ̀ ń kẹ́ ẹ má wulẹ̀ faraya. Ọlọ́run lọ bólúgbèjà yín. Kò sí nǹkan tí ẹ lè ṣe, kò sí nǹkan tí ẹ lè. Ọlọ́run Ọba ó ti dúró fún yín, ó ti tó, ó ti ẹ̀yẹ kínú yín máa dùn. Ṣebí òun náà láàrin wọn ti dàrú tán, bẹ̀rẹ̀ sí ní kékeré yìí. Ṣé wá rí ẹni olórí burúkú tó sọ pé òun fẹ́ ṣe anniversary, ẹni kó náà mú kan nínú àwọn àbúrò rẹ̀ tàbí ọmọ ṣe bó bímọ, kó mú kó pa wọ́n, kó wá sọ pé òun fẹ́ ṣe anniversary. Tí ò bá jẹ́ pé ó yẹ olórí burúkú olòṣì, ọmọ kékeré, ọmọ ọdún mélòó tó lóun fẹ́ máa ṣe anniversary káàkiri. Èmi ò ní ọ̀pọ̀ tí mo fẹ́ sọ ju wípé kí n fún yín ní àdúrà kí Ọlọ́run Ọba kó jọ kó túbọ̀ bá mi tù yín nínú. Ẹ̀ ní ṣe orí burúkú mọ́ lára àwọn ọmọ yín. Gbogbo ohun tẹ́ tó tara yín jáde, Ọlọ́run Ọba ò ní jẹ́ kí kankan sọnù mọ́ lórúkọ Jésù. May God will continue to bless you. May God will continue to guide you in Jesus' name. Thank you so much, sir.
Yeah, thank you so much, Happy.
Yes, ma'am.
Happy, thank you so much for that wonderful one. I saw some people want to ask some questions about DNA. It's in the jurisdiction of the court. Baba will not be able to say anything about that for now. And in the comment section, Mr. Muyiwa, I want you to answer this while we allow Baba to rest a little bit. Mr. Muyiwa, someone is asking about Mohbad's phone in the comment section. Please, if you have a question, just tag any of the moderators. Barrister Laide is there, Queen is there. You can tag me also. We'll be able to see the question. Mr. Muyiwa, someone is asking about Mohbad's phone. Over to you, sir.
Yeah, thank you so much concerning that question. Yeah, it has been brought to the public domain that there is still an existing phone that is not within the jury, it's not with the police. So the legal team is looking at that directions. So like now, we will not be, I can't tell what is going on in that regard. But since it has come to the notice of the family and then the legal team, so an action is taken in that directions. Thank you.
Okay, thank you so much, Mr. Muyiwa, for that wonderful one. Yeti, Yeti Mama, over to you. Yeti Mama, let's have you.
Bàbá, ẹ káalẹ́ sà o, ẹ kú àtẹ̀mọ́ra o. Orin kan lèmi kọ́kọ́ fẹ́ kọ fún yín o. Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe níbi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ọlọ́run gan sọ pé ní gbogbo ọ̀nà ká máa fi ọpẹ́, ká máa fi ìyìn, ká máa fi ògo fún òun, ká dúpẹ́ ibi tó ti mú wa bẹ̀rẹ̀. Ẹ wo ibi tó wá mú wa dé, ta dẹ̀ ní ìdájú pé ibi dáadáa ló ṣì ń mú wa lọ. Àdúrà tèmi kọ́ gbà Tí mo bẹ Ọlọ́run fún pé lẹ́yìn eléyìí, ẹ̀ tún rí ìpọ́njú mọ́ láyé yín. Ẹ̀ ní mọ ìpọ́njú, ẹ̀ ní mọ ọ̀fọ̀, ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí, ẹ̀ ní dààmú, wàhálà yín ò wà ní já sásán. Ṣe rí, tó bá wá tó àsìkò tó máa rí justice, àní fi yín ṣàwátì, àní fi ẹnikẹ́ni ṣe àwátì. Lẹ́yìn justice gan, ẹ̀ ní dùbúlẹ̀ àìsàn, ìbànújẹ́ ò ní jẹ́ tiyín, àdáwọ́lé yín á máa yọrí sí rere, àánú á wá dìde fún yín. Mo wá kí gbogbo àwọn host pátápátá tó ń dìde lọ́tùn lósì, gbogbo everybody káàkiri ní orílẹ̀ àgbáyé. Mo kí wọn pé lẹ́yìn justice báyìí, àní fọmọ di, kò sí ẹni tó máa fi ara wọn di. Ìbànújẹ́ kéré pọ̀ kò ní jẹ́ torí kọ̀ọ̀kan wa o. Àbámọ̀ pa ṣe wá darapọ̀ mọ́ journey yìí kò ní jẹ́ tiwa. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra, ọ̀run á dúró tì yín. Ẹ rọra sà.
Thank you, ma.
Ẹ ṣé gan ni sà.
Yes. Thank you. Yes, ma. Thank you, Yeti Mama, for that one. Thank you, Yeti Mama, for that one. Mr. Muiwa, if you are there, sir, the question is coming up about Brekete. People wants to know the stand of Brekete. What is the position of Brekete in this case? Thank you so much. Mr. Perkins, kindly send your request again. Thank you. Mr. Muiwa, over to you.
The question is not clear when you said what is the position of Berekete. So everybody know where
Yeah, they are asking that
everybody will know where
okay.
Everybody know where Berekete stand. So if there's any specific question that you need clarification on, you should ask. So that question is generic.
Okay, sir. I will get the question again once again, then I will pass it to you. Thank you so much, Mr. Muiwa, for that one. Mr. Vengeance, let's have you, sir. Mr. Vengeance.
Thank you very much, Sister. Thank you, the panelists. Thank you, the commenters. Baba Mohbad, God is your strength. Ọlọ́run ni agbára àti ààbò yín. Ṣẹ́rí, èèyàn bíi 1 million ní yín. Màlẹ́kà ní yín. Gbogbo àwọn tó wá fẹ́ fuck with you, ẹ̀sìn ló máa bá wọn. Gbogbo àwọn tó wá fẹ́ gbàbọ̀dẹ̀ fún yín, ẹ̀sìn ló máa bá wọn, Baba Mohbad.